Lónìí, gẹ́gẹ́ bí adájọ́ àgbà àti àkókò yìí lórí àwọn ìkànnì tẹ́ ẹ ti ń wò mí lọ́wọ́lọ́wọ́ àbí tẹ́ ẹ ti lẹ́tọ̀ọ́ tẹ́ ẹ ti mọ́ wò mí nígbà ó bá yá. Mo náà ni ẹjọ́ Fẹ́mi Adébáyọ̀ àti ìyàwó rẹ̀ Iyán Alá, tí gbogbo èèyàn mọ̀ sí Iyán Aládùkẹ́. Ní báyìí, ìjẹ́ á pé Fẹ́mi Adébáyọ̀ kó bọ́ ibẹ̀ o. Ọ̀gbẹ́ni Fẹ́mi Adébáyọ̀, ó yá, ẹ bọ́ ibẹ̀. Bẹ́ẹ̀ náà ni arábìnrin Iyán Aládùkẹ́, ẹ̀yin náà ẹ máa bọ̀, ẹ bọ́ sí ọwọ́ iwájú. Nígbà tí àwọn méjèèjì ti wà ní ọwọ́ iwájú báyìí, ẹ jẹ́ ká pe court clerk. Ẹ dákun, ẹ bá wa béèrè, ẹ gbọ́, kí lẹ fẹ́ fi ṣe ìbúra níwájú adájọ́ àgbà lónìí? Ṣé Kùránì, ṣé Kìrìsìtẹ́nì ni yín ni àbí Mùsùlùmí? Oh, Mùsùlùmí òdodo, good. Ẹ bá mi fún ọ ní àlùkùránì. Ìgbé ọwọ́ yín le, ìwí tẹ̀lé mi, ìmọ̀ ṣe ìṣe háì, ìgbé ọwọ́ lé kùrà ẹ̀hẹ́, ìgbé ọwọ́ lé lórí ìṣe ìmọ̀ wípé ọ̀rọ̀ tí èmi lágbájá ọmọ lágbájá máa sọ lúlé ẹjọ́ ìlónìí, ìmọ̀ orúkọ yín ṣe fílì dìgà ètò mi jẹ́ lágbájá nínú rí ah ẹ̀hẹ́n, èmi lágbájá ọmọ lágbájá máa sọ lúlé ẹjọ́ ìlónìí níwájú adájọ́ àgbà. Òtítọ́ ni máa sọ, mí ní parọ́, mí ní ṣèké. Kí Ọlọ́run kó ràn mí lọ́wọ́. Ìsí àmẹ́. Ẹ bá mi gba Quran lọ́wọ́ wọn, ẹ ṣé. Ní báyìí tí ọ̀gbẹ́ni Fẹ́mi Adébáyọ̀ Sàlámì ti wà ní iwájú wa. Àti arábìnrin tí gbogbo èèyàn mọ̀ sí Iyán Aládùkẹ́, olóúnjẹ yọ́míyọ́mí, olóúnjẹ àjẹmálè lọ. Níwájú ilé ẹjọ́ yìí lónìí, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn awuyewuye, gbogbo ohun tá a ti gbọ́ lọ́tùn lósì lórí àwọn ìkànnì yìí. Kódà àti ráwọn èèyàn tó ń sọ̀rọ̀ bíi kòríkòsùn ọ̀gbẹ́ni Fẹ́mi Adébáyọ̀ àti Iyán Aládùkẹ́, àti ráwọn tó jáde tí wọ́n sọ̀rọ̀ bí ọmọ ìyá, àti ẹ̀ráwọn tó jáde tí wọ́n sọ̀rọ̀ bíi shadow òjijì wọn pé gbogbo ohun tí wọ́n ṣe làwọn rí, làwọn mọ̀. Oníkálukú àwọn èèyàn lóríṣiríṣi wọ́n ti jáde ní wọ́n ti sọ̀rọ̀. Ẹlòmíì ó sì sọ̀rọ̀ báyìí, ẹ̀rù ó sì báyìí pé ha ha, ṣé wọ́n ní òjijì tí ń ṣọ́ wọn káàkiri ni? Ẹ̀rù Ọlọ́run sì bà mí. Kódà ẹlòmíì jókòó sínú ilé ẹ̀ báyìí, ó sì hun ọ̀rọ̀, ó hun, ó hun, ó hun, ó sì rò àròsọ ọ̀rọ̀. Ó wá sọ case yẹn di fa, ó wá sọ ọ́ di ábídí olégbére, ó wá sọ ọ́ di àwọn fáwẹ́lì afèrìgì fètèpè. Nínú ilé ara ẹ̀ náà ní ti ń fà mí lé lórí bẹ́ẹ̀, wọ́n sì ń jù síta. Mo ti máa ń sọ fún wa pé ohun tó bá ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọkọ àti ìyàwó, ká máa yín ilẹ̀ díẹ̀díẹ̀. Bíbélì sọ wípé ẹ yára láti gbọ́rọ̀, ṣùgbọ́n ẹ máa lọ́ra láti fèsì. Àti ráwọn tó ti ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ yìí tí wọ́n ti sọ dáadáa bó yẹ kán ṣe sọ. Ṣùgbọ́n gbogbo bóníkálùkù bá ṣe sọ, ó wà láàárín wọn.
Àtọlọ́hun, torí Ọlọ́run ni mo ń dájọ́ àfẹ̀yìn pẹ́ràn. Ṣùgbọ́n whatever téèyàn bá ti ṣe, tó bá ti ní ìdáláre nínú ọkàn ẹ̀ pé ah, tí mo ṣe yìí, mo ṣe dáadáa, alihamudulilayi. Èyí tí wà lórí TikTok, ẹ bá wa power tap, power tap, power tap, power tap on TikTok. Kí ni kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ní gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí? Ẹ̀kọ́ ó pọ̀ ń bẹ̀ gan o. Bóyá rọ́ ni, bóyá òótọ́ ni, a ti gbọ́ nípa pé ẹnìkan tó jẹ́ bí ọ̀rẹ́ àní tó súnmọ́ ní pẹ́típẹ́tí bí irun ara, wọ́n sọ fún wa nípa ìgbésẹ̀ tí onítàn gbé. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí lóòótọ́, ǹjẹ́ ẹ̀yin rẹ̀ kọ́kọ́ ń bẹ̀ nípa pé ká máa ṣọ́ra fún ọ̀rẹ́ tàbí ká yẹra fún ọ̀rẹ́? Ṣé rí bákan méjì lọ̀rọ̀ ọ̀rẹ́ ṣe rí? Tí Yorùbá bá ní pé kó o ṣọ́ra fún ọ̀rẹ́, ẹni tó bá lè kó ẹnu rẹ̀ ní ìjánu, bẹ́ẹ̀ ni Vejaska máa dà fún yín. Ẹni tó bá lè kó ara ẹ̀ ní ìjánu, òun ló máa ń ṣọ́ra fọ̀rẹ́. Ìyẹn ni wípé mo lọ́rọ̀ 10, màá sọ 2 fọ́rẹ̀ẹ́, màá kó 8 yòókù pamọ́. Ìyẹn ni pé wàá ṣọ́ra fọ̀rẹ́. Ṣó wá rí wọ tí ara rẹ bá wá ń gbé fúkẹ́fúkẹ́, tí ẹ̀mí rẹ bá ń gbé fúkẹ́fúkẹ́, tó bá ní ọ̀rọ̀ 10 tó bá sì sọ 11 fọ́rẹ̀ẹ́, ara ò ní balẹ̀. Irú yín wọn ò kí ń sọ wípé kẹ́ ẹ ṣọ́ra fọ́rẹ̀ẹ́, wọ́n á ní kẹ́ ẹ yẹra fọ́rẹ̀ẹ́. Wàá yẹra ẹ. Àwọn kan máa sọ pé ah, èmi àtọmọ mi nìkan lọ̀rẹ́ mi ò, mi ò lọ́rẹ̀ẹ́ o, èmi àtọmọ mi. Ẹlòmíràn sọ pé èmi àtọkọ mi nìkan lọ̀rẹ́ o. Oríṣiríṣi. Ṣé ẹ rọ́rọ̀ tó wà nílẹ̀? Ọkọ àti ìyàwó, àwọn nìkan lọ́dọ̀ ti tèmi, àwọn nìkan ló mọ tó fa ìjà, ló mọ tó fa, ló mọ ibi tí wà Genesis wàhálà yìí ti bẹ̀rẹ̀. Ara kò possible kára àta tó ń wò wọ́n from afar kó wá jáde sórí ìkànnì kó máa yànnàná fún wa bí ẹni wípé ìwọ lòjìji wọn, bí ẹni pé tó bá ń bára wọn sùn gan, òjìji ó tún wà ń bẹ̀. Kò possible kò mọ 100%. It is not possible. Níwọ̀n ọ̀gbà tí wọn ò fẹnu ara wọn ṣàlàyé fún wa wípé báyìí lọ̀rọ̀ ṣe rí, àwọn èèyàn kan ń sọ̀rọ̀ lọ́dọ̀ tèmi bí ẹni pé èèyàn mú àtàmọ́ mátàmọ́ ní gbogbo àwọn tó sì ń sọ̀rọ̀ yìí. Lóòótọ́ wọn lọ́rọ̀ ìfẹ́ jọra wọn. Àwọn kan sọ pé kinní kan sọ pé nǹkan kan tí èmi kàn tún wá rí bẹ́ẹ̀. Àwọn èèyàn sọ pé arábìnrin yìí lówú lára. God bless you for the gift. Mo béèrè question kan lọ́wọ́ yín, reality really, God bless you. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ẹ̀yin gender mi, ẹ má parọ́ o, ta ni ò kí ń jowú nínú wa? Ẹ má parọ́, ó lè pọ̀ jura lọ o. Oríṣiríṣi owú ló wà. A rí owú, owú aláyán wà, owú oníwẹ̀ wà, owú onírò wà, owú alábọ̀nbọ̀n tí ó mọ ọkùn bí alábọ̀nbọ̀n inú ilé wà. Ṣé ká yànnàná? Obìnrin mi wà tó bá ń jowú lọ́wọ́ báyìí, yóò mọ ẹsẹ̀ báyìí ni yóò mọ gbọ̀n. Oríṣiríṣi ni. Àwọn kan wà báyìí, àwọn ìyá wa ṣẹ̀ṣẹ̀ pé tó bá wọnú ilé báyìí, wọ́n bá fẹ́ sùn, tó bá tẹ́ nílẹ̀ báyìí, tó sùn lé yóò tún ká. Ó ń jowú náà ni.
Èmi ò lè tú aṣọ kó mọ irú aṣọ lẹ́ẹ̀mẹ́fà, yóò mọ ìròyìn á máa kó, yóò mọ tó fúnra rẹ̀ ni. Èmi ò mọ sí ẹ̀gún láta, yóò mọ sí ẹ̀gún báyìí ni, tí ó mọ lọ bomi sórí báyìí ni. Èmi àṣẹ o, ìmí inú ààyè ló ti máa ń vibrate gẹ́gẹ́. Àwọn relationship twenties, nígbà tó yàn wà ní twenties, 19, 20, 21, tọkùnrin bá jìtẹ̀ tàbí tó bá bá boyfriend ẹ pẹ̀lú ọkùnrin obìnrin míì, bó ṣe máa ń ṣe èèyàn láyé 20, 21 years yẹn, 19, ah, àwọn owó kan tó nìyẹn. Kò sóbìnrin tó wà nílé ayé tí ò kì í jowú. Ó lè pọ̀ jura lọ ní o. Bẹ́ẹ̀ ni wọ́n ní na me be that. Àwọn ọmọ mi, àwọn tiẹ̀ ti fẹ́, wọ́n làwọn máa ń vibrate tí wọ́n ẹlòmíì ọmọ vibrate ni láì lo charger. A máa ń fẹ́ràn àwọn ọkọ wa. Kò dẹ̀ ṣe rí àwọn obìnrin míì wá, obìnrin míì máa ń love. Aliyan, God bless you for the stars. Tí obìnrin míì bá love fún, ṣùgbọ́n ṣe rí gbà mí máa ń wà, gbogbo obìnrin tó bá máa ń love, tó bá máa ń yòfẹ́, gbogbo ọkọ ló máa ń ní, wọ́n máa ń ní opportunity pé kọkùnrin retaliate ẹ̀ fún àwọn wọ́n ṣe love ọkùnrin yẹn, kó wọ́n rí bẹ́ẹ̀, kọkùnrin yẹn náà dá padà fún wọn. Gbogbo wa kọ́ la máa ń ní luck ẹ̀. Àwọn ọkùnrin míì dẹ̀ wà, ó ló máa love obìnrin burúkú burúkú, tóbìnrin òde ní dá padà fún wọn. Bó ṣe wà nílé kìló wà gbàǹjà. Mo la sọ pé tó bá kọjú sẹ́nì kó máa ń kẹ́yìn sẹ́lómi bí ìlú kankan. The only ẹ̀kọ́ tèmi tó fẹ́ wá máa mú jáde fún yín ni wípé tẹ́ ẹ bá rí obìnrin tó bá jowú, ó fẹ́ràn ọkọ ẹ̀ ni. Tó bá ti di wípé ọkùnrin ti póbìnrin o, ẹ lò tó rọ́bìnrin mi pẹ̀lú ẹ̀, tó o ti róbìnrin mi pẹ̀lú ọkọ ẹ̀, ah, tó kàn ṣojú bẹ́ẹ̀ pò, ah, ẹ pẹ̀lẹ́, ah, ẹ pẹ̀lẹ́, ṣé ìjáde ni? Ah, ok, kò sí wàhálà, all right, gbọ́lé ẹ̀ ó dà ó kò dọ̀tún la ẹ̀ẹ́dẹ̀ láyọ̀ o. Obìnrin dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ tó sọ̀rọ̀, irú obìnrin yẹn ti zero mind ẹ̀ pé mo máa lọ ní. Irú obìnrin yẹn ti zero mind ẹ̀ pé tí ẹ̀ bá àbàjẹ́, ẹ jẹ́ kó kú ká pín ogún tó bá wà nílẹ̀. Irú obìnrin yẹn ti zero mind ẹ̀ pé ah, ayé ẹ̀gún ò wúlò, so bó bá wulẹ̀ kú. Ṣùgbọ́n tó bá love ọkùnrin, wàá jó, wàá protect ẹ̀, pé bí kí nǹkan máa ṣe, wàá sọ́kọ ẹyẹ di baby ẹni, baby ẹ, bí kí nǹkan máa ṣe. Ṣùgbọ́n ẹ̀kọ́ tèmi fẹ́ mú wá fún wa ní pé ẹ má jẹ́ kó pọ̀ jù. Kò sí bó ṣe lè torí gbogbo story tó wà lẹ́yìn, kò sí bára ẹ ṣe lè gbóná tó, má bà nǹkan jẹ́ nulẹ̀. Ìyẹn ò dáa. Irú ẹ̀sùn tó fi karábìnrin wọ́n ní ni èmi ò sí ńbẹ̀, ẹ̀yin ò sí ńbẹ̀, èmi ò gbá wọlé. Not until ìgbà tí àwọn tọ́rọ̀ kàn bá rò mẹ́jọ fún wa pé báyìí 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 ló ṣe, wọ́n ló ṣe bẹ́ẹ̀ ní location, ó bá kinní kan jẹ́ àti àwọn àrò hòtẹ́ẹ̀lì kò wá jáde síta pé hòtẹ́ẹ̀lì àwọn náà bàjẹ́. Àwọn òṣèré jàǹkànjàǹkàn tí wọ́n wà ní location yẹn, àti rẹ̀ anybody nínú wọn kó sọ̀rọ̀ pé lóòótọ́ ó ṣojú àwọn kòrókòrò. Ṣùgbọ́n tó bá pẹ́ bá rí bẹ́ẹ̀ lóòótọ́, tọ́rọ̀ wá rí bó ṣe rí, ẹ̀yin gender mi, ẹ̀kọ́ tó wà bẹ́ẹ̀ ni kẹ́ ẹ jẹ́ ká mú dání. Kì í ṣe pé ká jókòó sí kọ̀rọ̀ yàrá kan, ká wá máa ṣe kí ká wá máa hámà, ká máa dẹ́nìkan lẹ́bi, ká máa dẹ́nìkan láre. Àwọn méjèèjì ló níbi. Tí ẹ bá sọ wípé wọ́n bí Adébáyọ̀ Sàlámì, wọ́n bí Sorry, bàbá kọ́ ni mo fẹ́ dárúkọ, Fẹ́mi Adébáyọ̀, tó bá ní wọ́n bí dáadáa. Bẹ́ẹ̀ ni, tí wọn ò bá bíyàn Aládùkẹ́ dáadáa, Fẹ́mi Adébáyọ̀ ò ní lọ rèé tọrọ rẹ̀, kò ní fẹ́ níṣu lọ́kà. Òun náà rí i pé ìdílé tó dá, ó rí i pé wọ́n bí dáadáa, lòun náà ṣe lọ fẹ́ sílẹ̀. Ṣé Fẹ́mi Adébáyọ̀ wá kéré nú ayé ni? Fẹ́mi Adébáyọ̀ mú ojú lọ sọ́jà nígbà tó máa fẹ́ yàwó ẹ̀. Tí ò bá rí ní rí ipò dúró dáadáa, tíyàwó ẹ̀ ò bá dúró re, ṣé yóò takú tí yóò fẹ́? Ó ní tó rí lára Iyán Aládùkẹ́ lọ́jọ́ kìíní àná nígbà tó sọ wípé, "I do, ìwọ ni mo fẹ́ fẹ́." Iyán Aládùkẹ́ náà tó sọ pé yẹ mo fẹ́ fẹ́, tó wá ń protect ẹ, wá rí i pé bóyá tá a rí i pé wọ́n ló ń jowú yìí, òun náà ti zero mind ẹ̀ pé, ah, ẹni tèmi náà fẹ́ bá kalẹ̀ lélẹ̀, máa ta tán síbẹ̀ ni, kò sí nǹkan tó máa ṣọkọ mi, eléyìí mo ti fẹ́, èmi náà, I won't let him go. Ṣùgbọ́n tí ìwà tí gbólóhùn asọ̀ bá wá wà, gẹ́gẹ́ bí táwọn èèyàn ń sọ wípé ìyàwó yìí, ìyẹn Iyán Aládùkẹ́, tó sọ pé ó lọ dáná ní location, ó wá lọ, wọ́n wá lọ rojọ́ fún un, wọ́n wá ní kinní kan kinní kan, ọ̀rọ̀ rojọ́ rojọ́ yìí. Ṣe rí àwọn onítíátà tó bá pé bẹ́ẹ̀ lórí lóòótọ́, ẹ̀yin fúnra ara yín náà lẹ máa ń danú lé ara yín rú. This is not the first marriage, mi ní dárúkọ. This is not the first time tó wá pé ọkùnrin máa wà lóòtẹ́ẹ̀l tẹ́pẹ́ yìí lẹ́ẹ̀ lọ lẹ́bẹ̀ yìí lẹ́ẹ̀ lọ pe ọkọ ẹ̀ pé kó wá wò pé ìyàwó ẹ̀ wà ní kinní kan pẹ̀lẹ́ nìkan, tàbí tẹ́ ẹ gbé fóònù tẹ́ lọ pè ìyàwó pé ọkọ ẹ̀ wà ní òtẹ́ẹ̀lì pẹ̀lú kinní kan kinní kan. Ẹ̀yin ara yín náà ni lẹ́ ń bá tara yín jẹ́. Ṣé ẹ bínú? Torí ará àta kan tí ò sí ní tí ìṣara yín, tí ìṣe onítíátà, kò lè sí location. Tó bá wà ńbẹ̀, kò lè dúró dalẹ́, yóò ti lọ. Bóyá wọ́n wá tajà àbí nǹkan, àbá kó jẹ́ pé àwọn customer, àwọn tó gbé kinní wá, àbá àwọn make up kinní, gbogbo oníkàkùn á ti wọnú yàrá ẹ̀, wọ́n á ti lọ. Gbogbo yín oní gbogbo kákọ́ọ̀sì yín náà lẹ̀ ń túlé ara yín. Gbogbo ìgbà náà kọ́ lọkùnrin àtobìnrin máa wà nílé tó jẹ́ wípé, most especially tó bá wà ní location, ni pé wọ́n ń bára wọn sùn. Ìgbà míì wà, wọ́n máa wà ní location, wọ́n máa wà nílé, wọ́n máa go through script ọjọ́ kejì, prompt ọjọ́ kejì, costumes ọjọ́ kejì, effect ọjọ́ kejì. Ẹlòmíì gan máa wo script ẹ̀, wọ́n máa change script ẹlòmíì níbi location yẹn náà pé báyìí báyìí báyìí, ilé báyìí, ok, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ṣé yìí lè gbé ṣe, ok, jẹ́ ká no, ó yẹ kẹ́ ẹ lè gbé, ó yẹ kẹ́ ẹ lè gbé léyìn náà, ó yá, ó yẹ gbé ẹgbẹ́ sórí, báwo lẹ ṣe máa ṣe, ó yẹ báyìí lẹ ṣe máa ṣe, ok, ẹ jẹ́ ká fi dialogue gbé lé, ẹ jẹ́ ká yọ lé kúrò ńbẹ̀, ká kàn fi dialogue gbé, ká yọ scene kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká yọ scene two. Tó pé gbogbo yẹn náà bá ń ṣe. Àwọn kálẹ̀ ti kí fóònù mọ́lẹ̀, wọ́n á ní ẹ wá wọlé onílé, ẹ wá wo lágbájá àti kinní kan, ẹ wá wo àǹtí àti daddy, wọ́n ṣe kinní kan. Ẹ̀yin tíátà, ẹ̀yin náà ẹ̀ mú ti yín dání. Bóyá tẹ bá ń ṣèpàdé, kẹ máa gbìyànjú kẹ máa bá àwọn ara yín sọ̀rọ̀. Ṣé wá rí ẹ̀yin obìnrin, kó pé lóòótọ́ lóòótọ́ lọkọ ẹ̀ ń yàlẹ̀, mo bẹ̀ yín nítorí ìtọ́lọ́run, o ò ní láti máa lọ síbẹ̀ láti lọ máa pariwo, o ò ní láti lọ síbẹ̀ láti lọ confront ẹ̀. Ṣé bó ń padà bọ̀ ọ́nú ilé, ìwọ ló ní nǹkan ẹ̀. Àwọn ẹ̀kọ́ tó wà bẹ́ẹ̀ lè mú jáde ká tó padà sọ́dọ̀ wọn. Ẹ̀yin gender mi, it is high time. Àwọn ọkọ wa náà, wọ́n lè ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, wọ́n jẹ́ ká máa wá ọ̀nà láti ṣe pé a máa fi settle nǹkan amicably. Irú case Iyán Aládùkẹ́ yìí, Iyán Aládùkẹ́ kò mọ̀ pé òun gangan fún ara òun pé gbajúmọ̀ lòun. Wọ́n gan ò mọ iye ara ẹ̀. Ìwọ tó jẹ́ pé wọ́n kọ́ tó àtọyún inú Àtọmọ ìrìnsẹ̀ tó bá dárúkọ Fẹ́mi Adébáyọ̀, ta ló máa sọ pé òun mọ Fẹ́mi Adébáyọ̀? Béèyàn ò rí ẹ rí lásán, kó o kọ̀ débi kan, ta ni ìyàwó Fẹ́mi Adébáyọ̀ nìyẹn, ó mọ̀ pé celebrity lè wọ́n gan-an, ó mọ ìyá rẹ̀. Ṣé wàá rí gbogbo ságà yìí? Èmi mọ̀ pé wàá ti rí ẹ̀kọ́ kan tàbí omi mọ́ wàá ti mú dání, ṣùgbọ́n mo rí pé ò tí ì kẹ́kọ̀ọ́ tán. Mi ò fẹ́ sọ̀rọ̀ kankan lórí case tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n mo wá rí wípé o fẹ́ máa dá blogger lóhùn. Mo ti máa ń sọ fún wa wípé ẹ dákun nítorí ìtọ́lọ́hún, ẹ gbìyànjú, ẹ má máa jẹ́ kí ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ ìdílé yín kó wá sórí social media, nítorí tó bá wá sórí social media, ẹ lè control àwọn èèyàn lórí page wọn on what to say or what not to say. Ẹlòmíì lè jókòó kó kàn ronú, kó sọ̀rọ̀, kó gbé jáde. You cannot control that person. Ẹlòmíì lè gbọ́rọ̀ kan kó kàn tiẹ̀ ọ̀rá yín, kó tún kó má fi gbogbo ẹ̀, kó má fi gbogbo, kó má la gbogbo ẹ̀ mọ́lẹ̀ tó bá ṣe sọ. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan tẹ́mi kan wà fẹ́ bẹ̀ àwa táwa lórí social media, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, tó bá ti ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdílé, bá a ṣe bá máa dá sí i, ẹ jẹ́ ká máa fi tìbẹ̀rù Ọlọ́run sí i. Ẹ má máa jẹ́ ká ṣe bíi pé kí ìdílé yẹn kó bàjẹ́. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé wàláì lọ́rọ̀ ọkọ àtìyàwó, bí misunderstanding bá wà, tọ́lọ̀ bá sọ pé ó máa tán, máa tán lọ́jọ́ iwájú. Bọ́lọ̀ bá sọ pé kò ní pẹ́ gan, ó máa parí, ó máa parí àti rírí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti wá ń fẹ́ nǹkan lójú lórí àwọn ìkànnì tá a wà, tẹ́ ẹ bá ti ba nǹkan jẹ́, kì í jẹ́ kọ́rọ̀ tètè tán lẹ̀. Ìdí nìyí tí mo ṣe wá fẹ́ bẹ̀ gbogbo wa lórí ọ̀rọ̀ case Fẹ́mi. Ẹ má jẹ́ ká gbà bí ẹni gbàgbọ́ ọtí. Ẹ má apportion blame fún ìyàwó, ẹ má apportion blame fọ́kọ. Inú Aládùnkẹ́, má bàa blogger kankan fa kankan o. Ó disappoint mi gan pé òun fún blogger lè sí pé òun reply, ó tún dárúkọ, òun call blogger out. Bàbá wọn ṣe é, mo bẹ̀ torí tọ́lọ́. Tọ́rọ̀ bá ti dórí social media, wọ́n máa ganu sí ọ̀rọ̀ tó bá ti lè dórí social media, àwọn èèyàn máa ganu sí. A lè dẹ̀ sọ fáwọn èèyàn pé káwọn èèyàn máa ganu sí. La ṣe máa sọ pé kọ́rọ̀ tó dórí social media, ẹ kó kúrò lẹ̀, tètè debunk ẹ̀ wípé no, ọ̀rọ̀ mi no, no, ẹ̀mí ìfẹ́ k'anybody dá sí, àwọn èèyàn ti dákẹ́. Nítorí pé tọ́rọ̀ bá dórí social media, kò possible kò yẹ pé bọ́rọ̀ yẹn bá ṣe dé, kó jẹ́ pé ẹni tó mọ̀yàn rí àbẹ́yàn lọ sásá bí ẹnì kankan tó gbé story yẹn jáde síta, tó wá throw narrative yẹn, àbẹ́ni yẹn gangan pariwo síta fúnra rẹ̀, kò possible kò ní 100% supporters. Sórí ìwọ tó gbẹ́jọ́ wá, wàá padà ní 50. Ẹni tó mẹ́jọ ẹ̀ wá, ó máa padà ní 50. Social media ò kí ń support ẹnìkan lọ́wọ́, ń ṣe one way traffic o. Táwọn kan bá sì support yẹ, àwọn kan gbọ́dọ̀ support ẹni yẹn. Wọ́n ṣe máa, wọ́n máa ń pín ní mi ìmọ̀ bóyá bọ́lọ̀ ṣe ṣàlùjọ nú social media ni. Kò possible kẹ́nìkan kó gbé case wá pé everybody àwa wà lórí case ẹni, wọ́n á support ẹni yẹn. Kódà kò sí. It's grace. God bless you, thanks for the gift. Kò possible, wọ́n máa pín ní, àwọn kan máa support ẹ, àwọn kan máa support ẹni tó èèyàn mẹ́jọ ẹ wá. Sórí ìgbà míì téèyàn bá kọ́kọ́ mẹ́jọ dé lórí social media, tó máa kọ́ kódà kódà, ó máa dàbí fẹ́, ó máa fẹ́ dàbí tẹlómi, máa kọ́kọ́ fẹ́ dàbí one way traffic. Ẹni á fi pé òní gbogbo èèyàn support, inú á máa dùn, á máa enjoy gidigidi, á máa enjoy, á máa ṣé nígbà tó máa turn back báyìí, later náà mi realize pé no, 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 kò yẹ kó rí báyìí náà. Ẹlòmíì àtúgbé narrative kan wá pé ẹ jẹ́ ká wo from this angle, àbí that is people are going, wọ́n tún máa support ẹni yẹn lọ ní. God bless you, love you so much ma. Bí ilé ayé ṣe rí nìyẹn, 50-50 ni. Ní tó bá kọjú sẹ́nìkan máa ń kẹ́yìn sẹ́lómi bí ìlú kankan.
Ni mo ṣe máa ń bẹ̀ yín pé ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ọ̀rọ̀ ìdílé ẹ mọ̀ máa kó wa. Tí ẹ rí ìgbà mi máa ń wà tọ́rọ̀ bá kọ́kọ́ ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó, wọ́n ti sáré máa gbé jáde. Meanwhile, ọ̀rọ̀ tó yẹ kó yanjú ní tùbí nùbí ni. Mo bẹ̀ yín nítorí tọ́lọ́run, ọ̀rọ̀ yìí ò tí ì le tó gbogbo bẹ́ẹ̀. Ìyẹn Aládùkẹ́, please, má tẹ anybody lóhùn. Ah ah ẹ ah oh kò Ọlọ́run, oh ah, no, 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 gbàgbé ẹ̀. Kò sí bó ṣe lè strong tó, o ò ní lè stand ẹ̀. Ah, blogger, ah, gbàgbé ẹ o. Jọ, mo bẹ̀ ẹ́, jọ, nítorí tọ́lọ́run, please. Ìgbà míì wàá rí, wàá fi rírí ṣaláìrí, wàá gbọ́, wàá fi gbígbọ́ ṣaláìgbọ́. Tó bá gbọ́ sórí ètò yìí, táwọn kan bá support ẹ níbí, tó bá dé tọ̀hún, táwọn kan ò bá support ẹ, kò mí ìpé wà ló máa bá wọn jà níbi tí wọ́n ti support ẹ. Then mọ́sọ̀ ẹni tó ń fún lésì, kí ìṣòwò nìkan ló ń sọ ohun tó sọ. Òun náà ti support ẹ rí nígbà tó kọ́ bẹ̀rẹ̀. Mi ìmọ̀ nǹkan tó fún nǹkan táwọn nǹkan tó gbọ́ àbí tó rí tó turn back, tó tún advice ẹ báyẹn. But kì í ṣòun nìkan ló go through that direction, kì í ṣòun nìkan ló ń lọ through that route. That is why tí ò fi yẹ kó dárúkọ ẹ̀, wàá kàn ṣe bẹ́ẹ̀ pé òrí ẹni ẹ̀ kàn ti sọ, ó ti sọ, ó ti dákẹ́, ó tiẹ̀ ti move on. By the time tó bá tún wá jáde, tó bá lọ ń call ẹ̀ back, wọ́n á rí páwọn èèyàn fẹ́ máa fún ẹ lésì, àwọn náà fẹ́ sọ̀rọ̀ ni, ó fẹ́ ṣe kinní kan ni, àá ẹ jẹ́ ká fún lésì àá kinní kan. Jẹ́ sọ kinní kan, mo rí pé ó bú ẹni yẹn pọ́lọ́kọ márùn-ún ẹ̀ sísítà mi, ẹni ìjà òde bá ló ń pèrè ẹ̀ lọ́kùnrin. Tó bá rí obìnrin tó lọ́kọ méjì, tó lọ́kọ mẹ́ta, tó ní mẹ́rin, tí wọ́n bá béèrè lọ́wọ́ ẹ̀, á má rí wí. Ẹlòmíín wà, ó wù láti dúró síbẹ̀, tí wọn ò bá fún láyè kó ṣèyá àwọn ọmọ ẹ̀ bẹ́ẹ̀ kọ́. Ẹlòmíín rí ikú báyìí, ó sá lọ ni. Gloria Popson, God bless you, thanks for joining. Ẹlòmíín wà, ìdààmú ló lè. Ẹlòmíín wà, nítorí ọmọ kó lè jèrè ọmọ lọ́jọ́ iwájú ló ṣe kúrò. Ẹ dákun, ẹ má jẹ́ àmọ́ fi irú ẹ̀ yọra wa. Yorùbá máa ń sọ pé ẹni tí ò tí ì kú kò tí ì mọ ikú tí ó pa ọ́. Ṣé wàá rí kinní kan, àwọn ìyá wa máa ń sọ wọ́n pé bí Ọlọ́run bá sọ pé ilé ọkọ méjì lèyìn ó lọ, wàláì kò lè débì kan kó dúró. Bọ́lọ́run bá kọ pé ilé ọkọ mẹ́rin ni ó lọ, yóò pé mẹ́rin. Àyànmọ́ ńkọ́, àkọsílẹ̀ ńkọ́? Ẹlòmíín wà, ó wù ú kó dúró sílé ọkọ, bóyá ọkọ àkọ́kọ́ ẹ̀ bóyá ó fọ̀ṣánlẹ̀ ló kú, ṣé kò ní mú fún ọmọ ni? Àbẹ́ni ọkùnrin dó tàn, àbí tó ọkùnrin tàn dó, tó lóun ò níyàwó, tó tẹ̀dí ilẹ̀ fún tán, nígbà òbí kìíní ló wá gbọ́ pé bọ̀dá mọ̀ ti níyàwó ní kinní kan lábẹ́òkúta, àtàwọn Abẹ́òkúta ń para, àwọn sọ pé tí wọ́n bá gbá ẹ mú oníyàwó rẹ̀ parọ́ fún mi, yóò tún sún wájú. Àbẹ́ni tó fi ọkọ tó jẹ́ pé ìdílé tó ti lọ fi ọkọ, ogun ọlọ́mọ jẹ́ kógun ayé ó borí wa ni. Tó bá délé aládùúrà báyìí, kó tó kúnlẹ̀ pẹ̀ báyìí, wọ́n ní pé ẹ̀yìn ibi ó ti lọ yàn ọkọ rẹ̀ yìí, tó ti lọ yàn ọkọ, ọwọ́ rẹ̀ ò mọ̀lẹ́ tágbọ̀n bẹ́ẹ̀. Ogun tí ń bọ́kọ rẹ̀ fà yìí, ogun ibi tó ti lọ mọ́kọ, ogun tó ti ṣe kinní kan, ogun tó ja bàbá kó mọ́ jọmọ, ogun tó ṣe kinní kan, tóun náà wá rò pé ibi tóun wà yìí, ọwọ́ òun ò tẹ́nu. Bó lọlé aláàfáà kó tó tajú gan-an báyìí, à ogun ló ń bá lágbájá lọ. Bí wọn bá ti gbógun lónìí, ogun lọ́la, kó mọ̀ bá kúrú ogun yóò sàfẹ́mí ẹ̀ ni. Ìyá mi, kí tó jẹ́ kẹ́lómi jẹ́ single mother, tó bá ròyìn fún ẹ, Sister mi, ẹlòmíín tó fi jẹ́ kó jẹ́ single mother báyìí, tí ò tiẹ̀ fi wá lọ ní ọkọ, kò fẹ́ kán máa kà fún un, ṣùgbọ́n tó bá sọ ojú ẹ̀ rí, nítorí káyé mọ́ bá sọ pé ó dọlọ́kọ méjì, ó dilé ọlọ́kọ mẹ́ta, ó wá kò wá rí màá rí mọ́. Tó bá lanu, tó bá sọ tójú ẹ̀ rí, inú wọn náà wálé ayé ni wọ́n bímọ ni wọ́n bá wọn bímọ, ṣùgbọ́n ṣé wọ́n gbádùn? Kì í ṣọjọ́ tòní, ọjọ́ ọ̀rọ̀ yẹn lábala bíhun, kì í ṣọjọ́ tòní. Ẹ já bọ̀wọ̀ fáwọn single mothers lábala bí. Sister mi, assignment kan lèmi fẹ́ fún ẹ. Èmi ò wá láti apportion blame fún ẹ. Fún ara ẹ, tó bá jókòó, Yorùbá ní tó bá kọ wájú sí ẹ kó ta lọ́fà, tó bá kẹ̀yìn sí ẹ kó ta lọ́fà. Ó ní tó bá kọ wọ́n nìkan ṣoṣo, ó ní kó tẹ́rù ara ẹ pa. Ìwọ gangan fún ara ẹ jókòó. Tó bá kú ìwọ àtẹlẹ́dàá rẹ, ìwọ gan mú gègé ní àròjinlẹ̀, má jẹ́ kéèyàn kankan tọ̀. Jókòó pé ah, má tán rẹ, níbo ni mo ti kọsẹ̀, níbo ni mo ti ṣàṣìṣe? Kọsẹ̀. Kò sí nǹkan kan tó wà láyé tí ò ní solution. Vengeance Karma, Yawa, it seems you are talking from experience. You are talking like a witch. As in talking reality. Bẹ́ẹ̀ni. Fọlákẹ́mi Juliet Ògúnyẹmí, kádàrá ṣàgbọ́ gbogbo ẹ̀yin tèmi, it is well. Jókòó níwọ kan, ìṣẹ̀dá rẹ kan, Ọlọ́run rẹ kan, jókòó. Ẹ ò sister mi, ìyẹn Aládùkẹ́, kọ́ ọ́ sílẹ̀ nínú gbogbo ìrìn àjò ìwọ àti Fẹ́mi Adébáyọ̀. Ìwọ gan máa kọ́ máàkì ara rẹ sílẹ̀, kọ́ sílẹ̀: níbo ni mo ti ṣe dáadáa? Níbo ló ti kù díẹ̀ káàtó? Níbo ni mo ti fẹ́ ṣubú? Níbo ni mo ti kọsẹ̀? Níbo ni mo ti miss ẹ̀? Ìwà wo gan ni mo wù tó kù díẹ̀ káàtó? Ìwọ gan mọ̀, àwa ò mọ̀. Ṣé orí táwọn èèyàn bá láwọn rí ẹ from afar, ìwọ gangan mọra rẹ jura rẹ lọ. Mo ṣe wà ẹ, kò sẹ́ni tó mọ̀ mí tó ra mi. Ṣé wọ́n ní kò ní ṣàtúnṣe ni? Sober reflection, wo ibi tó kù sí. Wo mi, Ọ̀gbẹ́ni Fẹ́mi Adébáyọ̀. Àwọn assignment wà tí mo fẹ́ fún wọn gangan fúnra rẹ. Ó kàwé, ó mọ òfin, amòfin ni ọ́. Gbogbo ènìyàn ti jẹ́ ká mọ̀ wípé ẹni tó ní ìbí dáadáa ní Fẹ́mi Adébáyọ̀. Ìkọ́kọ́ wà tó pa mí lẹ́kún jù, fídíò tí mo rí tí wọ́n ń béèrè question lọ́wọ́ ẹ̀. Pé kí ni àwọn nǹkan tí ìyàwó ẹ̀ máa ń sọ. My wife once said, "Ah, Fẹ́mi, kí ló máa jẹ? Mi ò jẹ nǹkan." Ah, ìwọ ò jẹ́ kí ni? Ṣọ́ máa jẹ àsáró? Àsáró bíi ti báwo? Gbogbo àwọn nǹkan tó dùn tó dùn tó sọ nípa ìyàwó ẹ̀ sí ara ẹ̀, orí mi dẹ̀ ń wú o. Àwọn tó share fídíò yẹn lórí ìkànnì yìí, God bless them all. Bó o ṣe ń sọ̀rọ̀, mo wojú ẹ, mo rí ìfẹ́, ìfẹ́ òtítọ́ tó o ní síyàwó ẹ̀. Nínú ọ̀rọ̀ tó ń sọ, ó jẹ́ ká mọ̀ pé ìyàwó ẹ wà kẹrin, ó wà nínú àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn. Nínú àwọn ọ̀rọ̀ tó ń sọ, ó dẹ̀ jẹ́ ká mọ̀ nínú ọ̀rọ̀ yẹn náà, ó tún jẹ́ ká mọ̀ pé wọ́n gan ṣojú sí ẹ. Ẹ lé ọkọ mi jọ sáré yá mi ní 400 bẹ́ẹ̀, sáré yá mi ní 400,000. Wọ́n àwọn ti pẹ́jà fún fẹ́ sáré ọjà kan kí ni kan olówó àwọn owó tí ò ní dá padà, máa dá padà, máa dá padà. Ó ní àwọn owó tí ò ní dá padà.
Ìwọ gan ń ṣe dáadáa gẹ́gẹ́ bí ọkọ. Ìyàwó ẹ̀, ẹ̀yin méjèèjì lẹ ṣe ojúṣe yín nínú fídíò tó ń pín káàkiri yẹn. Ẹ̀ ń ṣe dáadáa mẹ́. Mo fẹ́ kó mọ̀ wípé sórí a kì í mọ̀ ọ́n rìn kó rí máa jìn, a kì í dára títí kó má kù síbì kan o. Sórí ẹni tí Ọlọ́run ọba mi dá pé nílé ayé yìí, mi ò tí ì rí. Òun náà ni mo ń sọ pé wọ́n ní that video is an old video. Bẹ́ẹ̀ ni mo rí, mo ní ìgbà ìfẹ́ yẹn wà ń bẹ̀ nígbà yẹn ni mo ń sọ. Mo mọ̀ pé old video ni, ìfẹ́ yẹn wà ń bẹ̀. Èmi sọ nípa ìfẹ́ tó wà láàrin wọn nígbà yẹn pé bó náà fi ìfẹ́ yẹn sí. Mo ṣe gold, God bless you. Ọ̀rẹ́ mi tí mo náà pé nǹkan ránṣẹ́ sí mi nìyẹn. A kì í dá títí kó má kù síbì kan. Both of you, you started well. Ẹ fi hàn wá kí ni ìfẹ́ jẹ́. Ṣùgbọ́n nígbà tó tó àárín kan, bógiri ò bá lanu, aláǹgbá ò lè wọnú ẹ̀. Ẹ̀ṣẹ̀ wo la lè ṣera wa tá à ní lè dáríjì ra wa nílé ayé gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó? Tí ọkọ bá ṣẹ̀yàwó, yẹ kí ìyàwó lè dáríjì. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká gbìyànjú. Ẹ̀yin tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ dáadáa, tẹ́ ẹ ti ń ṣe "my wife once said" kinní kan, my kinní, ẹ wo gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, tẹ́ ẹ ti sọ dáadáa nígbà tí ìfẹ́ yín ń dùn. Kí ló dé tí ìfẹ́ yẹn ò ṣe máa continue kó máa dùn lọ bẹ́ẹ̀? Tá a bá jà, tá a bá ń tí nǹkan bá ń bí wọ, tá a bá ń tí ọ̀rọ̀ bá wà, tí ọkọ àti ìyàwó tá a bá ti lè máa fúnra wa ní ààyè láti máa jókòó ká máa sọ, kẹ́ni tó bá wa máa sóbà, máa wà sóbà, tó máa bẹ̀bẹ̀, tó máa sunkún, tó máa ní ó dáa, mo realize mistake, àbí pọ̀ gan ká sọ̀rọ̀ gbá lórí pé ṣé nǹkan tó ṣe yìí tó yẹ kó ṣe bẹ́ẹ̀, kẹ́ni yẹn dẹ̀ realize mistake ẹ̀, ká dẹ̀ yanjú ẹ̀, kí etí kẹta, kí third party má dá sí. Ọmọ ti wọ bẹ̀ o, ọjà tí ọmọ ti wọ̀. Ṣé wàá rí ọmọ tọ́lọ́run tó wá fún yín? Ó yẹ kẹ́ ẹ fi ọwọ́ méjèèjì, kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ ní láti tọ́jú ọmọ náà. Ẹ ó sì jèrè ẹ̀, àwa náà jèrè tiwa. Èmi ò fẹ́ kí Ọ̀gbẹ́ni Fẹ́mi Adébáyọ̀ kó continue láti máa bínú. Mi ò dẹ̀ ní fẹ́ kí Iyán Aládùkẹ́ kó continue láti máa bínú. Tẹ́yin méjèèjì bá ń bínú, ọ̀rọ̀ yín wá dàbí erin méjì. Bí tẹ́rin méjì bá ti wá jà, ta ló wá máa jìyà ẹ̀? Bí tí erin méjì bá ti forí gbára wọn, koríko tó wà bẹ́ẹ̀ ló máa jìyà. Gbogbo ìgbésẹ̀ tẹ́ bá ń gbé, ẹ máa ro sí ọmọ tó wà láàrin yín. Àwọn ọmọ lẹ́kẹ́ máa rò. Mo fi Ọlọ́run bẹ̀ Fẹ́mi Adébáyọ̀, please, bẹ̀ nítorí tọlọ́run. Mo fi Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, mo fi bẹ̀, please. Mo fẹ́ kó jèbù rẹ lórí ọ̀rọ̀ yìí. Mi ò mọ ẹ̀ṣẹ̀ tíyàwó ẹ ṣe ẹ̀ tó ṣe dùn ẹ́, tó ṣe kàn ẹ́ lára tó. There is always a room for an improvement. Please forgive her. Ṣẹ̀rá wo obìnrin, a máa ń fọ́nbù. Àwọn ọ̀rọ̀ tá a máa ń sọ pẹ̀lú ìbínú, irọ́ ni. Ṣọ́rọ̀ wa lẹ̀ ń kàkún. Àwọn ọkọ wa gan mọ̀ Ẹ̀yin daddy wa, ṣe bí ẹ mọ̀ páwọn obìnrin a kò máa ń fọ́nbù ni. Bíbélì gan jẹ́ ká mọ̀ pé ó ní ohun ẹlẹgẹ́ làwọn obìnrin jẹ́, a kò máa ń fọ́nbù ni, ohun ẹlẹgẹ́ ni wá. Ìgbà míì wa a máa sọ pé a lè sọ gbá dogo, a lè sọ kinní kan dogójì, a lè sọ kédìlẹ̀. Irọ́ ni. Please, mo bẹ̀ Fẹ́mi Adébáyọ̀, mo bẹ̀ gidi gan, mo fi ṣẹ̀dá ẹ̀ bẹ̀, please. Ẹ gbàgbé ẹ. Ẹ má jẹ́ kí èṣù tapo sálàyé o. Ẹ wo lẹ́nu ọjọ́ mẹ́ta tí Tonto Dikeh sọ pé òun àti ex òun, àwọn ti padà láti fọwọ́sowọ́pọ̀ láti tọ́jú ọmọ. Inú everybody dùn, àwọn èèyàn kan ṣe congratulations, congratulations. Ó dáa kéèyàn méjì, ọkọ àti ọkọ, fọwọ́sowọ́pọ̀ láti tọ́jú ọmọ. Mo bẹ̀ ẹ́. Ṣé wá rí níbi tí sùúrù bá máa ń wà, àwọn èèyàn sọ pé nípa ilé, wọ́n fi ilé àti ṣọ́ọ̀bù, wọ́n fi ṣe kinní kan, wọ́n fi ṣe gbá, wọ́n fi ṣàwo. That is one thing I want you people to know. Fẹ́mi Adébáyọ̀, you are more than that. Wípé ṣọ́ọ̀bù yẹn dẹ̀rẹ́ pé kò ní ṣọ́ọ̀bù lọ́wọ́lọ́wọ́ ń sìn, kò ṣe kinní kan yẹn kan torí ọmọ a lot of things ló lè ṣe fún ìyàwó ẹ̀. Tó bá tiẹ̀ ṣe bínú lọ́wọ́, kò yẹ kó o bínú sọ́mọ. Mo dẹ̀ mọ̀ pé ò bínú sọ́mọ, o ò sọ fún wa pé ò bínú sọ́mọ, ṣùgbọ́n àwọn nǹkan kan wà, ìgbésẹ̀ kan wà tó yẹ kó o ti gbé nítorí ìtọ́mọ yẹn. Ìyàwó, alternative kò ti wà, shop, ilé, you are more than that. Ọlọ́run ti bless, Ọlọ́run ti bless ẹ. Ṣé ẹ rí gbogbo nǹkan tá à ń sọ lórí social media? Má rò ó, má gbọ́ o. Ariwo ọjà lásán lọ̀rọ̀ social media, kò kí ń ṣe reality. Reality lèmi fẹ́ kó bá wa face. Fàyàwó ẹ mọ́ra. Ẹ kò dáa, kò dáa, kò dáa, kò dáa, bọ̀ ìgbà tẹ́ ẹ ṣe love love tó ṣe ó ní sórí, o ò lè sọ fún wa ní lórí ní court room yìí wípé obìnrin ò dùn ẹnu rí. O ò lè sọ fún wa nílé ẹjọ́ yìí pé kò ṣe nǹkan tó dùn mọ́ ẹlẹ́dàá ẹ, kó dùn mọ́ ẹ, kínú ẹ dẹ̀ dùn pé kò ṣe é rí fún ẹ látìgbà tó ti mọ̀. Torí ẹ ní pé wàá wá ṣe nǹkan kan tó dùn ẹ́, wàá ro ọlá ọjọ́ kan tó gbà tó ṣe dáadáa, tó dùn mọ́ ẹ nínú, tó tínú ẹ dùn, tí ìṣẹ̀dá ẹ súre fún, wàá rò mọ́ lára. Mi ò wá láti dẹ́nikẹ́ni lẹ́jọ́ àbí lẹ́ni ẹni méjèèjì. Inú wa dùn bá ṣe rí gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó pọ̀. Ìka èèyàn ló máa sọ pé kó o rí ìdílé aláyọ̀, kóun náà wá support ẹ̀ pé kó túká. Bínú bá tiẹ̀ ń bí Fẹ́mi Adébáyọ̀ lónìí, ta ló sọ pé nù ò lè lọlẹ̀ lọ́la? Ṣùgbọ́n gbogbo ohun tá a bá ti fẹnu wa sọ lórí ìkànnì yìí, ẹ má jẹ́ kó balẹ̀ onílé jẹ́, ẹ má jẹ́ ká fi ẹnu ara wa ká fi tú wọn ká, ẹ má jẹ́ ká fi ẹnu ara wa ká fi tú yìgì. Bá a bá lè so yìgì ní ká so yìgì, bó o bá lè so yìgì kó o gbélé ẹ. Abiodun, God bless you. Abiodun Ọlábọ̀dé Sala, God bless you. Sala, tó o bá lè fi ẹnu ẹ kó o fi tú, kó o fi so yìgì, kó o fi mú ilé, kó o fi so wọ́n pọ̀ lódidi, kó wà pẹ̀lú ìfẹ́, kó wà in one accord, please, ẹ má destroy la relationship, ẹ má bàyè wọn jẹ́. Èmi dẹ̀ fẹ́ sọ fún wọn ìyàwó èyí tó sọ wípé if anybody go low, you go lower, if anybody go higher, you go higher. You don't need it o. Ta ló fẹ́ wá ṣàlàyé fún? No, ṣé àwa la sọ yín pọ̀ lórí social media ni? Ṣọwọ́ wa ló ti gba "Yes, I do" kó tó lọ sọ fọ́kọ ẹni, àbí ọwọ́ wa ni ọkọ ẹ ti wá gba "Will you marry me" níjọ́ tí ó propose ẹ? Ẹ dákun, wọ́n ń jà ń lé kẹfà ọkàn wa o. Ìta fẹ́ òun ni pé kẹ́ ẹ kó ọ̀rọ̀ yìí, kẹ́ ẹ kó kúrò pátápátá lórí social media. Ìta fẹ́ ni pé kẹ́ ẹ kó gbogbo ọ̀rọ̀ yìí pátápátá.
Kẹ́ ẹ kó kúrò lórí social media. A ò ní interest nínú ẹ̀, a ò fẹ́ gbọ́. Ní tá a fẹ́ rí ni pé àlàáfíà ti jọba, nítorí pé mo fẹ́ kẹ́ mọ̀ pé kò sí ẹjọ́ tó gbọ́ wá sórí social media o. Even one ṣe lè mention ẹyọ kan tó gbọ́ wá sórí social media tẹ́ pé social media ló bá wọn parí ẹ̀, pé social media bá wọn yanjú ẹ̀. Social media máa ń ba nǹkan jẹ́ ni o, ó máa ń tú lé ní wọ́n yìí so yìgì lórí social media, wọ́n máa ń tú ní o. Kò dẹ̀ sí anybody tó lè sọ pé ó fẹ́ wá kí lè ṣé social media validation ló máa ń jẹ́ káwọn èèyàn gbẹ́jọ́ wá ni, àbí lèèyàn máa sọ pé bí òun fẹ́ wá torí ẹ̀ tẹ̀bà tí social media. Social media máa ń ba ayé èèyàn jẹ́ ni, ó máa ń ba ayé iṣẹ́, abaṣẹ́ jẹ́, abalé jẹ́, abọ̀nà jẹ́, aba relationship jẹ́ tí ò ní ní àtúnṣe mọ́, abàjẹ́ débi pé tó máa ríra wọn báyìí, wọ́n á fẹ́ lè yọ àdá kó máa fi bẹ́ ara wọn. Social media ló ń jẹ́ bẹ́ẹ̀ o, because most àwọn tẹ́ ẹ rí oníkàkọ́ máa fi wọ́n máa fi àwọn míì máa sọ pé òkè ah, ẹjẹ́ àganu sí o, ó ti pẹ́ tí péjì wọn tó ti ṣe kíni, tó ti boom tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò rí ṣó sọ, wọn ò rí nǹkan kan gbẹ́nu sí. Tọ́rọ̀ bá ti dé báyìí, wọ́n á wọ̀nyí mọ́ ni, wọ́n máa ran kankan kan, wọ́n mọ̀ fà bí ẹran, bí iṣan ẹran ni, wọ́n mọ̀ ọrùn ni, wọ́n máa jẹ́ ni. Tó bá ti ń jẹ́ kan báyìí, wọ́n máa gbọ́n owó ẹ̀ sí ni. Àwọn àjẹgbodò ló dé pọ̀ jù mọ́ mi. Ṣeun, God bless you, ṣeun réṣì. Bẹ́ẹ̀ ni o, àwọn àjẹgbodò tó ń wá ní kúnra, àwọn ló pọ̀ jù lórí social media yẹn. Àwọn títí wọ́n ti wo, títí wọ́n ti jóná, ẹni títí ẹ ti jóná kò ní kó náà má ti wá ó lọ́rọ̀ àwọn tó wà bẹ́ẹ̀. So it is better for you, for your own good, ni pé ẹ kó ọ̀rọ̀ ẹ kúrò lórí social media. Tó a bá tiẹ̀ rí ara social media tó attend the wedding yìí, wọn ò sí mẹ́gbà tẹ́ ẹ sọ "Will you marry me?" I do o. Wọn ò sí bẹ́ẹ̀ gbà tẹ́ kọ́kọ́ bára yín sọ o. Wọn ò sí bẹ́ẹ̀ gbà tẹ́ ń bára yín sùn o. Wọn ò sí bẹ́ẹ̀ tẹ́ fún yín ringtone o, "I'm coming, I'm coming, I'm coming, I'm come, come, come," ọmọ ẹbí mi fẹ́. Wọn ò sí bẹ́ẹ̀ o. So kí wá lẹ́jọ́, kí wá ní ẹjọ́ tẹ́ ní ká máa bá yín dá sínú social media? Ẹ má kó wá, ẹ má jẹ́ kán ba yé jẹ́, ẹ má jẹ́ kán bọ̀nà jẹ́. Ẹ jẹ́ ká wá bí àlàáfíà ṣe máa jọba nínú ìdílé yín yẹn, òun lèmi fún àtà kí èmi méjèèjì kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ lórí ọmọ, lórí àwọn ọmọ yín. Bí ẹ wá ń logun háyà háyà Yorùbá lower, èmi náà go lower. You don't need it o. Please pack your chair when it's come. We don't even want it at all. Don't even bother láti bend down débi pé o fẹ́ máa lọ lower. Just carry your chairs. Tó o bá ti tó o fi display síta, tẹ́ ẹ fẹ́ jọ jókòó kẹ́ ẹ máa búra yín, kó ẹ kó gbà yẹn wọlé. We don't want it, please. Ọ nǹkan tá a fẹ́, ìyá mi lẹ́kìtì, bó o ní ìyá lẹ́kìtì ṣe wà, nǹkan tá a fẹ́ ń sìn ní kàlàáfíà jọba nínú ilé yín. Bẹ́ẹ̀ ṣe máa fọwọ́sowọ́pọ̀ tẹ́ máa tọ́jú ọmọ yín, nǹkan tẹ́mi wà after nìyẹn. Triple A, nǹkan táwọn after nìyẹn. Ẹ gbàgbé gbogbo explanation. A ò ẹ hold anybody lẹ́ni explanation o. The only àwọn tẹ́ ẹ hold ní explanation, òun ni àwọn tá a fẹ́ bẹ̀ lọ́wọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tèmi, níbi tọ́rọ̀ dé dúró yìí, mo fẹ́ fi àsìkò, mo fẹ́ fi rọ ìdílé méjèèjì, ìdílé ọ̀gbẹ́ni Fẹ́mi Adébáyọ̀ àti ìdílé sísítà mi Iyán Aládùkẹ́. Ẹ dákun nítorí ìtọ́lọ́run, ẹ wo àwọn ọmọ yín rèé, àwọn ọmọ yín méjèèjì rèé. Kò sí ohun tó yẹ kó lè dàbí ìjà láàrin àwọn méjèèjì, kò yẹ kó déta. Ìdílé ọkọ àti ìdílé ìyàwó, ẹ̀yin méjèèjì lẹ jókòó lọ́jọ́ kìíní àná nígbà tẹ́ ń fọmọ fọkọ. Bọ́rọ̀ bá wá rí báyìí, dákun nítorí ìtọ́lọ́, mo bẹ̀ yín ni. Ẹ̀yin ìdílé méjèèjì, ẹ bá wa ṣàtúnṣe láàrin àwọn ọmọ méjèèjì, láàrin àwọn ọmọ yín tí wọ́n sì jẹ́ olólùfẹ́ tàwa. Ẹ bá wa ṣàtúnṣe, ẹ bá wa pe àwọn tó yẹ kẹ́ ẹ pè, ẹ bá wa pa àwọn tó yẹ kẹ́ ẹ bá wí. Social media máa make nǹkan worst ni, a ò fẹ́. Ẹ̀yin ni kẹ́ ẹ bá wa handle ẹ̀. Tẹ̀wọ́ tó ẹ pọ́ ọmọ yín lè fẹ́ bá wí, ẹ sọ̀rọ̀ sí, ẹ bá wí, ọmọ yín ni báyìí, nǹkan tó ṣekù díẹ̀ káàtó, Kò gbẹ́nu wa ká máa sọ pé lágbájá ń bá ẹ bá wí, ẹ bá wọn wí, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sí wọn, ètò máa domi lójú kó domi lójú nínú wọn. Bóyá ọ̀tún ẹ̀yin fámìlì ìyàwó, ẹ lọ bí ọkọ, ẹ máa bọ ọkọ ṣẹ́ mọ̀ ó ní báwọn ìyá wa ṣe máa ń ṣe àbá àjàre gan lọ́dọ̀ àwọn ìyá wa, ọkọ wa náà wọ́n máa support. Kì í ṣe pé wọ́n gọ̀, wọn ò fẹ́ lé, wọn ò fẹ́ ká wá dá lé mosún ni, wọn ò fẹ́ kó máa ka ọkọ fún wa ni, wọn ò fẹ́ ká máa ṣíká ni, wọn ò fẹ́ ká máa kó kiri ni. Nígbà tọkọ ẹ bá lọ tán báyìí tó yà mọ́ mi, ẹ mọ̀ kọ́ tó ṣe fún mi, mo tí mo ṣe bẹ́ẹ̀ ni, mo jẹ́ kí n bẹ́ẹ̀ mi fẹ́ kó máa kó ká, tó bá tún délé kó tún lọ bẹ́ẹ̀. Ah, mo sọ pé ipò ló jẹ̀bi, báwo ṣe máa sọ nìyẹn o. Yàrá ẹ̀ ti tán bí o, kò sí yàrá ẹ̀, mo ti fi yàrá ẹ̀ rẹ́ǹtì o. Bó o ṣe ń lọ ní ọjọ́ tó ti lọ ní ọkọ bá mo ti fi yàrá ẹ̀ rẹ́ǹtì o. Tètè lọ bí ọkọ ẹ o, ní sùúrù pẹ̀lú ẹ̀wọ̀ náà lágídí, ìwọ náà lágídí, èmi mo bí ẹ, mo mọ̀ wẹ́ o lágídí, lọ bí ọkọ ẹ o. Báwọn ìyá wa ṣe ń ṣe nìyẹn, àwọn ìyá wọn ò gọ̀, wọn ò gọ̀. Nǹkan téèyàn ò bá fẹ́ kó bàjẹ́, ó ní bí èèyàn ṣe máa ń ṣe. Ẹ dákun, ẹ̀yin ìdílé ìyàwó, ẹ bá wa gbégbèsè. Ẹ̀yin bàbá wa, ah, bàbá wa Adébáyọ̀ Sàlámì, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pé fún wa sà, àgbà yẹn á dalẹ̀, ẹ ò ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ẹ ti mọ̀ bẹ̀rẹ̀ ayé àwọn ọmọ yín, ò ní mọ̀ pé ayé wọn lórúkọ Ọlọ́run Elédùmarè aláwòrán bí. Bàbá wa, ẹ dákun nítorí tọlọ́run, ẹ wò ó, bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa jẹ̀bù rẹ, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí ní ti tàlàáfíà. Ọmọ tó ń bẹ láàrin wọn, àfẹ́ kọ́mọ yóò jìyà, a ò fẹ́ kó mọ̀yà. Ẹ̀yin àtìyá wa, gbogbo bẹ́ẹ̀ bọ́lọ́run bá ṣe fi sí yín lọ́kàn pé kẹ́ ẹ fi dá sí, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run ní kẹ́ ẹ dá sí. Ẹ ò kú tí ì ṣe débi pé kẹ́ ẹ ní kó sign undertaking. Ṣé yẹn aládùnkẹ́ ti sign undertaking? Tó bá pẹ́ bá ní nǹkan kan tó ìwà kan tó wù tí ò ṣe mi ò mọ o, tó ń bi nínú, tó ń bọ́kọ̀ ẹ̀ nínú àbí kíni kan pátápátá, ẹni kó wá sign undertaking fẹ́yìn bàbá ọkọ pé wo ọkọ ẹ fẹjọ́ ẹ̀sùn mi, mo lè máa bí ọkọ ẹ ṣó ṣọ́ pé òyà wá tọwọ́ bọ̀wé fún mi àìmọye, òyà sign undertaking pé bàbá ṣe sọ wípé ọkọ ẹ fẹjọ́ ẹ̀sùn mi pé o ṣe báyìí, pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, òyà èmi torí kó má dẹ̀ pé bóyá àwa là ń ṣe kinní kan, òyà wá ṣe báyìí, ẹ̀ẹ́dẹ̀ ọ̀rá ṣe kíni. Ẹ̀yin ará TikTok yìí pẹ̀lú pé òyà sign undertaking fún wa àìmọye. Ìdá ìyàwó dẹ̀ tọwọ́ bọ̀ wípé láti wákàtí lọ, tí a bá ti bá yín yanjú ẹ̀ báyìí o, kò ní sí mi ní gbárùwò kankan mọ́ o, ò ní ṣe ẹ̀sùn tó ń fi sọ pé o ṣe báyìí, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ o, fine. Tó bá sì jẹ́ pé ìyàwó ń complain nípa ọkọ, pé ọkọ ṣe báyìí, ọkọ ṣe báyìí, ọkọ ṣe báyìí, ẹ̀dẹ̀ máa wọ̀nà ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ fẹjọ́ ẹ̀sùn mi, wọ́n ló ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, mi ò tún gbọ́dọ̀ rí wẹ́ẹ̀ mọ́ o, ìjọ ló bẹ̀rẹ̀, ta ló fi jọ kí nìkan, ẹ yanjú ẹ̀. Tẹ́ bá máa bú ẹ bú ń bẹ̀, tẹ́ bá máa sọ̀rọ̀ sí ẹ sọ̀rọ̀ sí ń bẹ̀. Kódà ẹ àìmọye ìgbà tí wọ́n mọ̀ sọ̀rọ̀ sáwọn obìnrin, orí ìkúnlẹ̀ la máa ń wà. Ò bá jàre, ìwọ náà ló padà wà lórí ìkúnlẹ̀ tí wọ́n mọ̀ sọ̀rọ̀. Ò bá jẹ̀bi, orí ìkúnlẹ̀ náà làwọn obìnrin ó pọ̀dọ̀ padà wà. Ìkúnlẹ̀ tá à ń kún ní ìṣèbí ṣe nítorí ṣe ìwé tó kà wọ́n ní ọmọ ìkúnlẹ̀. Ìkúnlẹ̀ yẹn torí àwọn ọmọ wa ni, torí ibùjókòó wọn ọjọ́ ọ̀la ni, torí ká lè ṣèyá àwọn ọmọ wa ni, torí ká lè rí ìdíjókòó ní ọkọ ni. Ìgbà míì wà, ìwọ ló sì jàre, ó sì wà lórí ìkúnlẹ̀, wọ́n á sì sọ̀rọ̀ sí ẹ, tó bá sì wọlé ló sì lọ́ mọ́ sunkún pé ah ah. Ṣùgbọ́n nítorí àwọn ọmọ ẹni wọ́n á sọ tó wá ní oya bẹ́ẹ̀ lágbájá mélòó la fi ń bẹ̀yàn, mú dání lẹ́sẹ̀, kúnlẹ̀ síwájú ẹ̀, dìmọ́ nǹkan ẹ̀, fà á mọ́ra, daddy, mummy, ṣáyé ò ṣerú style yẹn mọ́ ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣerú style yẹn. Èmi ò pé yín Aládùkẹ́ ò lè, ah, tó bá dé stage yẹn, yín Aládùkẹ́, mo mọ̀ pé ò lè, mo mọ̀ pé ò lè disappoint mi, wá ṣe dáadáa. Ìyẹn lèmi fẹ́ káwọn family lọ wá bẹ́ẹ̀ ṣe máa ṣe. Ẹ jẹ́ káwọn ìdílé aláyọ̀ méjèèjì tẹ́ ẹ jókòó aláyọ̀, tẹ́ ẹ kọrin aláyọ̀ ni wá, àwa yóò máa yọ̀, tẹ́ ẹ kọrin lọ́jọ́ náà.
Má ṣe o. Tẹ́ ẹ rí òdòdó kan lé tẹ́ ẹ lọ já, ah, ìwọ Ọlọ́run, ah, èṣù lágbára kò mà nígbàlà o. Àfiṣẹ́ yìí lẹ́yìn ìdílé ọkọ lọ́wọ́, àfiṣẹ́ yìí lẹ́yìn ìdílé ìyàwó lọ́wọ́. Ẹ lọ bá wa ṣàtúnṣe láàrin àwọn ọmọ yín méjèèjì. Kò yẹ ká lajú wa sílẹ̀ báyìí kí gbogbo nǹkan dẹ̀ máa rí bó ṣe ń lọ yìí. Ṣé obìnrin nìkan ló ń kà fún ni? Ṣé wọ́n ń kà fọ́kọ ọkùnrin náà ni? Wọ́n kà fọ́kùnrin náà. Àwọn kà fọ́kùnrin. Àrùn obìnrin nìkan náà ń kà fún ni. Wọ́n ń kà fọ́kùnrin náà. Kò sẹ́ni tí wọ́n lè kà fún. Ṣùgbọ́n ẹjọ́ àti ẹ̀fẹ́ kíkà kan mọ́. A fẹ́ kẹ́ ẹ bá wa pẹ̀tù sí àlàáfíà. A fẹ́ kí àwọn ọmọ méjèèjì, àtọkùnrin àtobìnrin, kán gbègbè ìgbé ayọ̀. Bá a ṣe rí wọn nígbà bíi 3-4 years ago tó ń ṣe fídíò "My wife once said kìnìún kan, my wife", ah, kìnìún yẹn dẹ̀ dùn. Ẹ padà, ẹ revive ìfẹ́ yẹn náà, ẹ lọ wá rí. Ṣé wá rí? Ṣe rẹ́yìn ọkọ wa? Ṣé àwa tá a jẹ́ Christian, ẹ mọ̀ nǹkan tí Bible sọ ni. Mo sọ fẹ́ nìkan. Bíbélì sọ pé ó ní àwa aya, ó ní àwọn obìnrin, àwọn ìyàwó, ó ní ká máa tẹríba fún àwọn ọkọ wa, ká respect àwọn ọkọ wa, ká wá submissive àwọn ọkọ wa. That's what the Bible says. And àwọn ọkọ wa, ó ní kán máa fẹ́ràn àwọn aya yín, ẹ fẹ́ràn àwọn aya yín, ó ní kán love. So assignment ẹ̀yin ọkùnrin pé kẹ́ love wa. Ah! Ẹ ń ṣiṣẹ́ yín dáadáa. Ẹ love wa, káwa dẹ̀ wà submissive. Very simple. Very simple. Very, very simple. Ẹ fẹ́ràn aya. Nítorí gbogbo tá à ń sọ yìí, nítorí ọmọ tó wà láàrin yìí. Ọjà tí ọmọ bá ti wọ̀, ẹ má jẹ́ kó dàbí ẹni wípé a ti bímọ, mo lọ tèmi, ìyàwó náà lọ tiẹ̀, nítorí gbólóhùn asọ̀ wà. Ẹ má jẹ́ kí ọmọ kó jìyà tó wà bẹ́ẹ̀. Àwọn kan lè máa sọ wípé bóyá ẹ̀yin méjèèjì, bóyá ẹ ti súra yín. Àwọn kan lè máa sọ wípé bóyá alágbájá ti fẹ́ move on. Ìyẹn kù sí àárín ẹ̀yin méjèèjì, ṣùgbọ́n ẹ parí áwọ̀ tó ń bẹ láàrin ara yín. Ẹ lè wò ó, ẹ jókòó kẹ́ ẹ wò wípé ṣé ẹ lè work things out. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn ìdílé dá sí instead of coming to social media. There are some cases tó jẹ́ pé mo máa sọ fáwọn èèyàn tó bá wá bá mi lẹ́yìn, mo ní, "No, you don't have to come to social media. Settle things behind the camera, behind the closed door is better than coming to social media." Social media máa ń ba nǹkan jẹ́ ni. Nǹkan tẹ́ ẹ bá ti fẹ́ kó bàjẹ́, tí ẹ fẹ́ kó látúnṣe mọ́, tẹ́ ẹ kí ẹ mọ̀ pé kó bàjẹ́, ẹ gbé wá sórí social media. Ṣùgbọ́n eléyìí kì í ṣe irú case bẹ́ẹ̀, ọmọ wà bẹ́ẹ̀, kì í ṣe case tó yẹ pé lẹ́yìn èèyàn dáadáa ní Fẹ́mi Adébáyọ̀. Ọmọ tó níbí òníyàn Aládùkẹ́ sọ́ra ni. Kí ni géènì wa tá a bá ní ká dúró pé kí nǹkan bàjẹ́? No. Ìdí nìyẹn tí mo ṣe ń fi àsìkò yìí, mo fi ń pe Iyán Aládùkẹ́.
Má da anybody, má call anybody out on the social media. Rí fìrírí ṣaláì rí, gbọ́ gbọ́ ṣaláì gbọ́. The more you talk, the more tí wọ́n ṣe máa expand issue yìí on ground. Ah, Bọ́sẹ̀dé GMK, God bless you, my dear. Only the lady was open for one year, for a year. Okay, did you delete it? No, you don't say that. Àti relationship tó yẹ pé oníkálukú wà lọ́tọ̀ for 2 years, 3 years, tí wọ́n dẹ̀ padà come together and they are best of friends. No, that is not an excuse pé wọ́n wà pé for one year, Fẹ́mi Adébáyọ̀ did not come home and family on interest. Sometimes nǹkan tẹ̀yìn òkè mọ̀ ni wípé tí obìnrin bá ṣe nǹkan míì gbà míì, táwọn obìnrin bá ṣe nǹkan míì tó bá bí àwọn ọkọ wa nínú, táwọn family náà dẹ̀ rí wípé bóyá nǹkan tá a ṣe tó kù díẹ̀ káàtó, àwọn kan lè máa sọ pé fàdí àṣebẹ̀ ni wípé ẹ mọ̀ pé wọ́n mọ̀ pé gbogbo nǹkan ní gbogbo nǹkan táwọn ọkùnrin máa ń ṣe fún wa ń gbà míì, táwọn ọkùnrin bá ṣe yẹn, kì í ṣe pé ọkùnrin míì gan ṣe ó kì í ṣe pé ó ṣe pé inú ẹ̀ dùn, ó kàn ṣe ni wípé láti change obìnrin yẹn, ó ṣe ni pé jẹ́ kí n dín pẹ̀lú ẹ̀, bóyá ó máa come back home, bóyá orí ẹ̀ máa wálé. Wọ́n máa ń ṣe, ọkùnrin máa ń ṣe nǹkan míì gbà míì, kì í ṣe pọ́kùnrin ò fẹ́ràn obìnrin. Ó lè rí ó bá react bákan bákan, bóyá ó rí pé, ah, ìyàwó mi yìí, tí bá continue, tí bá ń pamper pamper báyìí, mo ṣe ń ṣe yìí, kò mú ní change, jẹ́ kí n out of my way, let me just go out of my way, kí n kàn gbé àwọn ìgbésẹ̀ kan tó yẹ pé tó bá dẹ̀ gbé ìgbésẹ̀ yẹn, at the end of the day, obìnrin á máa gbé, ah ah, kò love mọ́, kò wálé mọ́. Ọkùnrin yẹn gan máa ó ń rọ́jú níbi tó wà ní, ó love ìyàwó ẹ̀, ó kàn fẹ́ kúrò obìnrin kó ó fẹ́ dá orí ẹ̀ padà sí factory setting ni. So kò mí pé torí Fẹ́mi Adébáyọ̀ kò wálé fún one year, ẹ kò dá lóò for one year yẹn pé ó hate ẹ̀ àbí kò like ẹ̀ mọ́ àbó ti move on. No, that doesn't mean. Ọ̀rọ̀ relationship ọkọ àtìyàwó ju báyẹn lọ. Àwọn obìnrin náà, ṣáwọn obìnrin náà kì í ṣe ni ìkíní àdẹ̀fẹ́ jẹ́ tọkọ ẹ tẹ́ ti ń bẹ̀ pé má bínú, ó dẹ̀ ti tán nù ẹ̀ wájú máa ṣakọ. Nígbà tó bá yá làwọn family ẹ̀ máa wá dá sí pé àwọn gbọ́, ó dẹ̀ bá mi dọ́jọ́ pé àmọ́ àmì torí tí mo ṣe dáríjì o, ó dẹ̀ ti dáríjì tipẹ́tipẹ́ mọ̀, ó kọ̀ ṣáà fẹ́ kó fi realize gbogbo àwọn ìgbésẹ̀ tó ń gbé yẹn ni. So kò ní ṣe big deal. Ìtọ́lọ́run bá fẹ́ dá sí, Ọlọ́run ò ní wo àkókò. Ìgbà míì ẹ máa sọ pé bóyá ó pé wọ́n ní ṣe wọ́n rò bí ó pẹ́ dé, ń ṣe ló tètè dé. Ó lè jẹ́ pé táǹtọ́ náà fẹ́ kó dé lọ́lọ́run máa dá sí, lọ́lọ́run máa dá sí. Kò mí ẹ̀yin sẹ́yìn fẹ́ máa ka ọjọ́, ẹ̀ fẹ́ máa ka oṣù ni. Ẹni tó kọ statement yẹn mò bá wí o, she has been hopeful for a year, let her pack herself together for her child. Oh no, pé wà hopeful for one year kò mí nǹkan tó ṣe. Mi ò mọ nǹkan tó ṣe, mi ò mọ nǹkan tó ń bí Fẹ́mi Adébáyọ̀ ní tó fi hùwà yẹn. Fẹ́mi gan lè mọ̀, ó mọ̀ hùwà yẹn pé jẹ́ kí n ṣe kí ó kó kí n dí pẹ̀lú ẹ̀ kó fi realize mistake ẹ̀. Ó lè má jẹ́ pé gbogbo ìwà tó wù yẹn gan, ó lè má jẹ́ pé ó fẹ́ ó ti conclude already. Ìgbà míì máa ń wọ́n máa ń rí bẹ́ẹ̀. Ẹ lé ọ̀rọ̀ ọkọ àtìyàwó ju gbogbo bá a ṣe máa ń rí yẹn lọ. Ọ̀rọ̀ ọkọ àtìyàwó jù bẹ́ẹ̀ lọ, ó ju bá a ṣe ń sọ lọ. Ah, marriage lẹ kí nílẹ̀ sọ yìí. Ọ̀rọ̀ ọkọ àtìyàwó ju gbogbo level yẹn lọ. Ẹ má bínú, mo ṣe nǹkan tí mo sọ, but nǹkan tí mi mọ̀ ni wípé tí tọ́lọ́run bá sọ pé òun ń dé láàrin ọkọ àtìyàwó, ó dé náà nìyẹn. Kò sí nǹkan tẹ́nibọ̀dé lè ṣe sí. Àwa náà máa ń ṣe bẹ́ẹ̀ sọkùnrin tá a máa ṣe nǹkan tá a fẹ́ jẹ ni. A ṣe bẹ́ẹ̀ pàà ní fi irun mú pàà tí ẹ̀fẹ́ irọ́ dẹ̀ ní adẹ̀fẹ́ jẹ́. So ṣe ti understand? Ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká ṣe pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn family ò dá sí, like what you said, ẹ láwọn family kó ti rúnà, ó ti dúró for a year, àwọn family ò open for a year, àwọn family ò wọn ní interest kankan. Ó lè jẹ́ gbà tọ́rọ̀ nígbà làwọn family náà máa ní interest. Ó lè jẹ́ pé gbà nǹkan táwọn tẹ́ fipá family ò ní interest yẹn gan, ó lè jẹ́ pé wọ́n jọ mọ̀ ọ́ pa ẹni. Ṣé ẹ tí rí family ìyàwó gan tó jẹ́ pé àwọn family ìyàwó gan, wọ́n máa ti mọ̀ pẹ̀lú ọkọ pé ṣèbọ́ ọmọ wa ni, àní àwa mọ̀ kò ní lọ́wọ́, má wọrí, ṣe báyìí fún, ṣe báyìí fún. Tó bá dẹ̀ máa lọ sílé wọn pé màámi, nǹkan tó ṣe ní kéènì, ìyàwó ìyá ẹ̀, àwọn parents tí ẹ̀ dẹ́ mọ̀ pẹ̀lú ọkọ, oríṣiríṣi láti rí. So láti dá frame gbà mí, àwọn obìnrin tá a bá sọ̀rọ̀ láti jẹ́ kí láti dá brain wa padà sí factory setting, wọ́n máa ń ṣe. Gbogbo ọkùnrin kọ́ ní ìkà, gbogbo ọkùnrin kọ́ ni ò ní conscience. Ọkùnrin tó love yẹn, tó sọ "I love you, I love you, I love you, I love you," kóun gan kò ó máa hard fóun gan náà, kóun náà sọ pé òun fẹ́ dì pẹ̀lú obìnrin pé mi ìjẹ́ níbèrè ẹ̀ mọ́.
Òun náà kò ní kọ́kọ́ easy fún. Ẹ jẹ́ ká jọ sọ tòótọ́ fúnra wa. So ẹ má jẹ́ ká lose hope. Ìdílé méjèèjì ní kẹ́ ẹ jẹ́ ká bẹ̀. Èyí tẹ́ bá dẹ̀ súnmọ́ wọn, ẹ má rò pé bí ẹ má jẹ́ kán rò pé bí torí ọ̀rọ̀ tí lórí social media pé wọn ò ní ìgbésẹ̀ tó yẹ kán gbé, ẹ jẹ́ kán gbé. Ìyẹn Aládùkẹ́, she is a beautiful lady. Ó bá níbi tó bá kù sí, èmi gan mo kù níbi tí mo kù sí pọ̀. Ọ̀ ní dára, kò sí bí èèyàn ṣe lè wà tó, you can never be perfect in life. Bí mo ṣe wà yìí, èmi náà ní ti tèmi lára, oníkálukú abitiẹ lára ni. Gbogbo ohun tá a rí, oníkálukú ń daṣọ bo tiẹ̀ ni. Ẹni tó bá ṣí tiẹ̀ síta, ìyẹn Aládùkẹ́ gan lanu pé hẹ́ẹ́, so tẹlomi wọ́n sì ti tòun lọ. Tí ọkùnrin mi bá ṣí tiẹ̀, tó bá ṣí aṣọ kúrò lára tiẹ̀, Fẹ́mi gan, Fẹ́mi Adébáyọ̀ máa sọ pé, "For real, ẹ̀mí ìgbéyàwó tí ẹ́ à bí ayé ṣe rí nìyẹn." Iwájú lèrò máa balẹ̀ ni. Àdúrà ni ká máa fi ràn wọ́n lọ́wọ́. Nǹkan tó lọ́run ò lè ṣe kò exist, Ọlọ́run ò dáa. Ẹ jẹ́ káwọn ìdílé méjèèjì kan jọ nítorí tọ́lọ́run. Abẹ́yín ni, a ò wá bú yín, a ò wá sọ̀rọ̀ sẹ́nikẹ́ni. Abẹ ìdílé méjèèjì kẹjọ nítorí tọ́lọ́run, ẹ bá wa dá sọ́rọ̀ àwọn ọmọ yín. Ṣe rí àwọn tó bá dẹ̀ wá jẹ́ bí ọ̀rẹ́, tó jẹ́ pé wọ́n ṣe bí ọ̀rẹ́, tó dẹ̀ jẹ́ pé tọ̀ àwọn náà ní làgàtà, báwọn náà lè ṣù, àwọn lè ṣù bèlèté, ẹ fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀ fọlọ́run. Àwọn náà kò ní tiwọn wájú. Ẹ̀kọ́ lọ́kàn Ọlọ́run kan fẹ́ jẹ́ pé ká mú inú ẹ̀ ni. Èmi mọ̀ yí pé nígbà tí arábìnrin yan Aládùkẹ́ yìí bá tún ní opportunity, tó bá fún ní second chance pé kóun àtọkọ ẹ̀ kó tó tún jọ wà pọ̀, irú wọn ló máa ń kẹ́kọ̀ọ́ látara àṣìṣe tí wọ́n ti ṣe, tí wọn ò ní jẹ́ kó repeat ara ẹ̀ mọ́. Ìdí tí mo sọ pé kí wọ́n fún ní second chance nìyẹn. Pẹ̀lú láti bí ọdún kan náà ti gbé wò, ó ti gbé wò, ó ti mọ̀ pé iyán wúwo ju kókó lọ, ó ti mọ̀ wípé àwo wúwo ju gbá lọ. Tó bá ní chance ibi tó ti ṣubú, kò ní fẹ́ tibẹ̀ ṣubú mọ́, toró ti mọ̀ ọ́. A ti mọ ohun tó bí Fẹ́mi nínú pé nǹkan tó bí Fẹ́mi nínú ilé tó fi yarí. Fẹ́mi náà ti mọ ohun tó bíyàwó ẹ̀ nínú pé alọ́jọ́ kìíní àná tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ àkíní yìí tí mo ṣe, ó bíyàwó mi nínú. Ẹjọ́ fàyè gba àlàáfíà. Àwọn àtẹnu ń jà. Ṣé wọ́n lèmi àtàrà lèmi ò kí ń jà ni? Èmi gan sán lórí. À ń jà, kò sẹ́ni tó perfect o. Àwọn tó ń dúró, tó ń dájọ́, tí wọ́n forí lálẹ̀, tí wọ́n bá yín analyse ìgbésí ayé yín, tí wọ́n gan wọ́ọ̀sì. Ẹlòmíì gan bóyá ó ń fi gbá gbá ọkọ ẹ̀ lẹ́nu nínú ilé ni. Táwọn náà bá dẹ̀ jáde, wọ́n á ṣe bíi Mrs Saint fún yín, wọ́n á ṣe bíi Miss Holy fún yín, wọ́n á ṣe bíi Mr Saint, wọ́n á ṣe bíi Mr Holy Holy. Irọ́ dẹ̀ ni, oníkálukú àbítí ẹ lára ni. Gbogbo wa ló lè tí ilé bá dá o, ṣùgbọ́n ẹni tí ilẹ̀ bá mọ́ bá ó ní bàràwò. Kò sẹ́ni tí ò ní lọ́wọ́, kò sẹ́ni tí ò ní lára. Ẹ jẹ́ ká jọ ṣàforíjì fúnra wa. Mi bá rọ Fẹ́mi, fàyàwó ẹ̀ mọ́ra. Láti bí ọdún kan tó ń sọ pé ò ṣe déédéé sí, ṣé o mọ̀ pé ọgbẹ́ ọkàn ló ti dálẹ̀ sárábìnrin yẹn lára? And tó bá fẹ́ kó heal up, a phone call ó lè heal up. Tóbìnrin bá wà, tí obìnrin bá wà nínú, tí heart obìnrin bá wà heavy, only one phone call from you máa heal her up. Hello my dear, báwo ni? Ṣàlàáfíà ló wà? Ọmọ mi ń kọ́? Ṣé o ti wá gbọ́n báyìí? Ṣé o ti wá lẹ́ẹ̀lẹ́tì ni àbí kì í ṣe fi ẹ́ lẹ̀?
Ṣé nǹkan tó wá ṣe fún mi wá dà láti bí kíní kan, ó wá ṣe kíní kan fún mi, ó ní ó lálálálálálá. Àwọn obìnrin àti lè rojọ́ ká mọ̀ sùn bọ́nà ti dá wa nù, kò sí dáàtì sí. Lẹ́yìn ìgbà náà nǹkan yóò yà ń bọ̀, ṣó ń bọ̀ ní kíní kan, kíní kan máa ó ti tán. Ó kéré nínú tọ́lọ̀ lè ṣe. Ẹ jẹ́ ká fààyè gbà láfíà. Tá a bá wá rí àwọn tó jẹ́ wípé pé àwọn ni onílù ìròmì tó ń jó tẹ́pá bí odò náà wà, tó ń rú omi wọn, tó ń rú omi àlàáfíà, iná Ọlọ́run á jó ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń da àlàáfíà wọn láàmú, tẹ́ ń da ìfẹ́ wọn láàmú, bí kẹ́ ẹ ṣàdúró nídúró wípé kí nǹkan ó bàjẹ́, iná Ọlọ́run ó jó yín. Wọ́n ní he will go home and she will cook for him, ló bá tán, wàláì, and they will talk over it. Wọ́n á tún kó fúnra wọn, wọ́n á tún ṣe làlàlàlà. I'm telling you, ìfẹ́ máa ń dùn. Ẹ jẹ́ ká gbàyè, ẹ jẹ́ ká fi àyè gba ìfẹ́ òun àlàáfíà.